Ètò ṣíṣe àfihàn àṣà àti ìṣe èyí ni ó lárinrin nígbà tí wọ́n ń ṣe ètò ìfinijoyè léyìí tí ó kún fún oríṣiríṣi ìpele bíi ìjúbà, ìka ẹ̀jẹ́ àti wíwọ aṣọ oyè àti fìlà fún Olóyè Yẹmí Sànúsí gẹ́gẹ́ bí aṣojú ọba kẹta ní ilẹ̀ Ẹ̀gbá. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ni ó jẹ́rìí sí ìwà ọmọlúwàbí àti ìwà síwájú rere tí Olóyè Yẹmí Sànúsí, tí ó sọ pé olóyè náà dáńtọ́, ó sì yẹ fún ipò tuntun náà. Olóyè tuntun, Olóyè Yẹmí Sànúsí, ni ó dunnú gidigidi fún ìbò ọlá tí wọ́n bù fún un pẹ̀lú ìlérí wípé òun kò ní rẹ̀wẹ̀sì nínú ṣíṣe ojúṣe tí òun ti ń ṣe fún ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ayẹyẹ ìfinijoyè ọ̀hún ni ó ṣe kòńgẹ́ ti 70 ọdún ọjọ́ ìbí Olóyè Yẹmí Sànúsí. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn